Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Mo tún wí lẹ́ẹ̀kan sí wípé ògo ni fún Olódùmarè. Orúkọ tèmi ni ìránṣẹ́ Ọlọ́run alààyè, ẹni ìpè Olúwa Olúfẹ́mi ọmọ Bádégbóyèga láti orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí Ọlọ́run dá mi sí, tó sì ṣe mí ní wòlíì fún ìran ẹ̀dá ènìyàn káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé. Níbikíbi tí o bá wà, mo kí ọ. Lórúkọ Jésù, yóò dára fún ọ. Ó ṣoríire. Ògo ibikíbi tó bá wà yẹn, lórúkọ Jésù, kí Ọlọ́run kó fi fún ọ. Wá kíra ẹ kú oríire lónìí, nítorí pé Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run tún ti sọ̀rọ̀ jáde gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ ni o. Ó sì rán mi bí ìṣe rẹ̀ sí gbogbo ìran ìṣẹ̀dá ènìyàn káàkiri àgbáláyé, nítorí pé Ọlọ́run pé òun fẹ́ bá ayé àwọn ènìyàn kan pàdé pẹ̀lú iṣẹ́ tó fi rán mi yìí. Ó lóun fẹ́ bá ayé àwọn ènìyàn kan pàdé. Ó lóun fẹ́ tú ayé àwọn ènìyàn kan sílẹ̀ lọ́wọ́ oríṣiríṣi ẹ̀mí Kẹ́mí tó ti ń fi ayé wọn rògbòrògbò, tó ti ń fa ayé wọn sẹ́yìn, tó ti ń fún ayé wọn ní ìjákulẹ̀ tí ò jẹ́ kán bẹ́gbẹ́ pé. Ọlọ́run ní òun fẹ́ tú wọn sílẹ̀ lọ́wọ́ ogun ẹ̀mí Kẹ́mí. Ó lóun fẹ́ gbé ayé àwọn ènìyàn kan sókè. Ó lóun fẹ́ tú ayé àwọn ènìyàn kan ṣe. Gbọ́ mi, tó o bá ti gbọ́ prógráàmù yìí, ìwọ náà ṣíà ẹ̀, ó lè bá ayé ọ̀pọ̀lọpọ̀ pàdé náà gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wípé òun fẹ́ bá ayé àwọn ènìyàn pàdé, òun fẹ́ tú ayé àwọn ènìyàn kan sílẹ̀, òun fẹ́ tú ayé àwọn ènìyàn kan ṣe. Yóò dára fún ọ. Kí ni Ọlọ́run ní ká jọ sọ lónìí, ká tún jọ gbàmọ̀ràn? Òun náà ni èyí tí wọ́n ń pè ní pé ènìyàn ní ẹgbẹ́. Mo ti máa ń gbọ́ láti kékeré tí wọ́n á ní ẹni lẹ́gbẹ́, ẹni lẹ́gbẹ́, ẹni lẹ́gbẹ́. Wọ́n á ní à ẹlẹ́gbẹ́ ni, ó lẹ́gbẹ́ ni, ó lẹ́gbẹ́ ni. Kí wá ní ìtumọ̀ ẹgbẹ́ níní? Wá ẹgbẹ́ níní, ohun tí ó ní agbára gidi ni, tó dẹ̀ lè bá yé àwọn ènìyàn, tó dẹ̀ lè bá yé ènìyàn jẹ́. Nítorí ní ọ̀pọ̀ ìgbà, èmi gan fúnra mi, for example, láti kékeré tó bá ń sọ pé mo lẹ́gbẹ́, èmi máa ń wò pé èmi ò lẹ́gbẹ́, mi ò ń bára mi nínú ìpàdé ẹgbẹ́ kankan. Ṣùgbọ́n wọ́n á máa ní ọmọ ẹlẹ́gbẹ́ ni, wọ́n á máa ní èmèrè ni, wọ́n á máa ní kinní kan ni. Ṣùgbọ́n mi kò dẹ̀ sígbà kankan tí mi lọ pàdé ẹgbẹ́ kankan rí. Mi ò ń ṣe meeting ẹgbẹ́ kankan. Mi ò ń bára mi nínú ìpàdé ẹgbẹ́ kankan rí. Fún ọ̀pọ̀ ìgbà, wọ́n á ní kí n lọ, wọ́n á ní wọ́n á lọ, àwọn kan á ní wọ́n lọ dìrò ẹgbẹ́, wọ́n á ní wọ́n á ṣe oríṣiríṣi, wọ́n á gbélé mi lórí, wọ́n á wọṣọ fún mi, wọ́n á ní kí wọ́n á gbé lọ sétí odò. Fún ọ̀pọ̀ ìgbà, wọ́n á tún ní oríṣiríṣi bẹ́ẹ̀. Ká má bàa gba alákòókò nítorí afẹ́fẹ́. Kí ni wọ́n ń pè ní ẹgbẹ́ níní? Kí ni ẹgbẹ́ níní gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run sọ tó fi rán mi sí gbogbo àgbáyé ní èní? Wá, ẹgbẹ́ níní jẹ́ kéèyàn ní ogun láti ìjọba òkùnkùn, ogun aláyànlé láti inú ìjọba òkùnkùn wá. Ogun aláyànlé láti inú ìjọba òkùnkùn wá tí ó ti gbé èèyàn wọ̀ nínú ẹ̀mí. Òun ló ń jẹ́ ẹgbẹ́ níní. Jẹ́ kí n sọ fún ẹ, nígbà tí a dá ayé gẹ́gẹ́ bí ìwé Genesis, a dá àwa ènìyàn láti máa rìn lórí ilẹ̀. Bẹ́ẹ̀ la dá ẹranko láti máa rìn lórí ilẹ̀ àti àwọn tó ń rákòrò. Ṣùgbọ́n a wá dá àwọn ẹranko kan sínú igbó. Díẹ̀ lẹ́ranko tí a dá sílé pé kó máa rìn, tó lè máa gbé pẹ̀lú àwọn ènìyàn, ìwọ̀nba díẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹranko inú igbó làwọn á máa gbé, ṣùgbọ́n a dá wọn náà kán máa rákòrò lórí ilẹ̀, kán máa rìn lórí ilẹ̀ nínú igbó. A dá àwa ènìyàn ká máa gbé lórí ilẹ̀, ká máa tú ilẹ̀ ṣe, ká máa fúrúgbìn síbẹ̀, ká máa gbé níbẹ̀, ká máa ṣàkóso lórí ẹ̀. Orí ilẹ̀ náà dá ènìyàn sí. Bẹ́ẹ̀ la dá ẹyẹ àtàwọn ẹ̀dá bí ẹyẹ bí ẹyẹ, a dá wọn láti máa gbé lójú òfurufú, láti máa rìn níbẹ̀, láti máa ẹ̀dá òfurufú ni wọ́n, ẹ̀dá afẹ́fẹ́. Bẹ́ẹ̀ la dá ẹja àtàwọn nǹkan bí ìgbẹ́ bí bẹ́ẹ̀ bí irú ẹ̀ bí irú ẹ̀, a dá wọn sí inú òkun, a dá wọn sínú omi láti máa gbé nínú omi. So fún ìdí èyí, ìyẹn náà ń pè ní territorial mapping nígbà tá à ń ṣe ìdúwọ̀n agbègbè láyé ìgbà nígbà tá a wà ní Bible college. Bíbélì fi yé wa bẹ́ẹ̀. Ènìyàn tí a wá dá sórí ilẹ̀ kó máa rìn lórí ilẹ̀, ká máa kọ́lé, ká máa lo ilẹ̀ yẹn, ká máa gbé níbẹ̀, ká máa tú ilẹ̀ yẹn ṣe kó má dìgbó, ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká kọ́lé, ká máa gbébẹ̀, ká máa fi ilẹ̀ ṣe ohun tó bá wù wá. Nígbà tí ẹ̀dá ènìyàn tán bá ti ní ó lẹ́gbẹ́, tán bá ti ní ẹgbẹ́ omi lóní, kó lọ ṣe ìpèsè, kó lọ gbé lọ sétí omi, àwọn ẹgbẹ́ ẹ̀ wọ́n á gbé. Tàbí tán bá ti ní, tàbí tírú ẹ̀dá bẹ́ẹ̀ Tó bá ń lálàá tó rí pé òun máa ń bára òun ní lójú omi, òun máa ń bára òun nínú odò, òun máa ń bára òun lójú omi, òun máa ń bára òun lórí omi, kó ti mọ̀ pé òun ní aláyànlé láti ìjọba òkùnkùn tí àwọn tó ń gbé inú omi, àwọn ẹ̀dá inú omi ń ṣe àkóso, irú ẹ̀mí tí ẹ̀dá inú omi ń ṣe àkóso, kírú ẹni bẹ́ẹ̀ ti mọ̀ pé òun laláyànlé òun, irú ẹ̀dá inú omi laláyànlé ẹ̀, ẹ̀dá inú agbára inú omi, agbára màmíwọ̀ta ti gbé ẹni ẹwọ̀ táwọn olóyìnbó pè ní pé èèyàn ti wà possessed. Ẹnikẹ́ni tán bá ti sọ pé ó lẹ́gbẹ́, nǹkan tí ò dáa ni o. Tán bá ní ṣe ni kó o máa kẹ́ ẹgbẹ́ yẹn, báwo ló ṣe máa máa kẹ́ ẹgbẹ́ òkùnkùn? Báwo ló ṣe máa máa bá òkùnkùn gbé tí ayé ẹ máa dáa? Kò sí ni, torí ẹnikẹ́ni tó bá ti ná lẹ́gbẹ́, ó ti ní àwọn aláyànlé láti ìjọba òkùnkùn, agbára ẹ̀mí òkùnkùn kan, bóyá tinú omi ni, bóyá tinú afẹ́fẹ́ ni, bóyá ti ògún ni, bóyá tinú igbó ni, agbára ẹ̀mí òkùnkùn ló ń ṣàkóso ayé ẹni. Ìtumọ̀ tán bá léèyàn lẹ́gbẹ́ nìyẹn, ó dẹ̀ máa ń ba ayé ènìyàn jẹ́ ni. So àwọn aláìmọ̀ kan wá wá ní kéèyàn lọ kẹ́ ẹgbẹ́ ẹ̀, kéèyàn máa kẹ́ ẹgbẹ́ ni. Ẹgbẹ́ mélòó ló ti kẹ́ tó ti gbé ẹ́ rí? Wọ́n á máa fi ẹ́ jẹun káàkiri, wọ́n á ní ó lẹ́gbẹ́ tún lọ ṣe báyìí, wọ́n á máa gba tọ́rọ́kọ́bọ̀, wọ́n máa gbowó ẹ̀ kiri, ó tiẹ̀ ju tọ́rọ́kọ́bọ̀ lọ tí wọ́n á máa gbà. Olúwa á máa bára kàtí àkiri. Irú ẹ̀mí burúkú bẹ́ẹ̀ kò dẹ̀ jẹ́ kéèyàn ṣe rere. Bí gbogbo béèyàn bí níbi tí gbogbo ẹgbẹ́ èèyàn bá nawọ́ sí, tí wọ́n á ti lákòóyọ, tí wọ́n á ti ṣe rere ńbẹ̀, ẹni ẹ bó nawọ́ síbẹ̀ kò ní lákòóyọ ńbẹ̀, kò ní ṣe rere, kò ní láṣeyọrí ńbẹ̀. Wọ́n á ní ẹgbẹ́ ló ń dà láàmú pé kó tún lọ kẹ́gbẹ́. Ẹgbẹ́kẹ́gbẹ́ wo nìyẹn? Nígbà tí Ọlọ́run bá dá wa sórí ilẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn pé ká máa gbé lórí ilẹ̀, ká máa rolẹ̀, ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa fúrúgbìn níbẹ̀, tí ènìyàn lọ ń bára ẹ̀ nínú omi lójú àlá, irú ẹni ẹ yẹ kó ti mọ̀ pé òun ní ẹgbẹ́. Ẹgbẹ́ tó dẹ̀ ní ni pé ẹ̀mí omi, ẹ̀mí màmíwọ̀tá, ẹ̀mí àwọn tó ń gbé nínú omi, aláṣẹ nínú omi, ó ń bá òun lò. Ẹ̀mí wọ̀nyẹn ti gbé òun wọ̀ tó dẹ̀ máa ba ayé èèyàn jẹ́. Irú ẹni bẹ́ẹ̀ ó yẹ kó ti mọ̀ pé òun ti ní aláyànlé láti ìjọba òkùnkùn tí àwọn tinú omi ń ṣàkóso ẹ̀. Ẹni tó bá lálàá pé òun máa ń fò lójú oorun, pé òun máa fò, bóyá kó òun máa níyẹ́ lójú oorun, òun á fò, tàbí kó òun má níyẹ́ gan, kó òun déédéé máa bára òun lójú òfurufú lójú láì ṣe pé bóyá bí aeroplane gbé òun tàbí nǹkan kan gbé òun, kó òun fúnra òun fò. Ẹni ẹ yẹ kó ti mọ̀ pé òun ní aláyọ̀lé, ó ní ẹgbẹ́ àwọn ẹ̀dá bí ẹyẹ bí ẹyẹ, àwọn ẹ̀dá ẹlẹ́yẹ, àwọn tó yẹ pé ẹ̀mí afẹ́fẹ́ náà lò nínú ìjọba òkùnkùn, wọ́n ti ń gbé ayé ẹni, wọ́n ti gbé wọ̀, wọ́n ti ń bá ayé ẹni ń fíra. Tó dẹ̀ pé bí gbogbo ẹgbẹ́ ẹni ń ṣàṣeyọrí, tẹ́ni yẹn bá nawọ́ sí kinní tẹ́gbẹ́ ẹ̀ ń ṣe tán fi ṣàṣeyọrí, owó lè láṣeyọrí yẹn. A máa rí pé ìjákulẹ̀ ṣáá ni. Wọ́n máa wá ní ó lẹ́gbẹ́ ni, wọ́n á ní kó lọ kẹ́ ẹgbẹ́ ẹ̀. Ṣé èèyàn ń kẹ́ ẹgbẹ́ tó ń ba ayé èèyàn jẹ́ ni? Ṣé èèyàn ń kẹ́ ẹgbẹ́ burúkú ni? Yóò dára fún ọ, ó ṣe rere nítorí afẹ́fẹ́. Kí wá ní solution? Kí lè ọ̀nà àbáyọ? Mo máa dẹ́ ẹ padà sínú ìwé Psalm 51, lọ ka ẹsẹ̀ 4 sí 7. Bíbélì dárúkọ kankan bẹ̀. Nígbà tí àwọn ẹ̀mí òkùnkùn tán bá ti fọwọ́ yí èèyàn lára, nígbà tí wọ́n bá ti ti ènìyàn, tí ènìyàn bá ti ṣẹ̀, tí ènìyàn bá ti já láìmọ́, Bíbélì dárúkọ nǹkan bẹ̀ nínú ìwé Psalm 51, kà látorí 4 sí 7. Wàá rí pé Bíbélì dárúkọ ewé kan. Ó ní olórin Dáfídì ọba, nígbà tó wà nínú àìmọ́, tó ṣẹ̀, tó rí pé òun ti wà nínú àìmọ́, òun ti kára yí ẹ̀ṣẹ̀, tó fẹ́ tó ń bẹ Ọlọ́run, ó ní fi ewé ìsopù wẹ̀ mí, èmi ó sì mọ́. Ó ní fọ̀ mí, èmi ó sì fún ju ẹ̀gbọ̀n òwú lọ. Ó ní fi ewé ìsopù fọ̀ mí, èmi ó sì mọ́. Ó ní wẹ̀ mí, èmi ó sì fún ju ẹ̀gbọ̀n òwú lọ. Lẹ́yìn náà wá ń kọ́, ó ní mú mi gbọ́ ayọ̀ àti inú dídùn, kí àwọn egungun tí ìwọ ti run kí wọ́n lè máa yọ̀. Olórin yẹn, Bíbélì sọ bẹ́ẹ̀. Nígbà tá a bá ti fọ̀ ọ́ pẹ̀lú ewé ìsopù tán, ó wàá mọ́, wá di mímọ́. Nígbà náà ló wàá máa gbọ́ ayọ̀ àti inú dídùn, wàá máa ṣàṣeyọrí nù, wàá máa náwó sílẹ̀, tá a máa bọ́ sí gbogbo nǹkan, á máa bọ́ sí fún ẹ padà ni wàá bọ́ lọ́wọ́ ẹgbẹ́kẹ́gbẹ́ náà nílé súnmọ́ ẹ mọ́. Iṣẹ́ gidi la máa ṣe fún ẹ, iṣẹ́ wòlíì la máa ṣe fún ẹ pẹ̀lú ewé ìsopù yẹn. Ewé ìsopù yẹn ti wà, ó wà níbi tó wà, á máa ọ̀dà ẹni láti Jordan. Ó dẹ̀ wà, ó wà, ewé ìsopù yẹn wà káàkiri. Iṣẹ́ tó dẹ̀ ń ṣe, iṣẹ́ tó ṣe nígbà yẹn fún Dáfídì ọba, iṣẹ́ tí Dáfídì sọ pé kán fi ṣe fóun, pé kán fi fọ̀ òun kóun mọ́ náà ló ń ṣe. Ewé ìsopù yẹn, tá bá mú mọ́ àwọn nǹkan tó kù, ó máa ṣèwẹ̀nùmọ́ fún ẹ. Ẹ̀dá máa eléyìí tó máa tàn yín, wá ṣe ìràpadà kan, gbé pósí kiri, gbé kinní kan tó máa gbowó yín, tá máa irọ́ ni, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tá a bá ṣe ewé ìsopù, a máa wá fi ṣe ọṣẹ, a máa sọdá ọṣẹ ìsopù fún ẹ. Òun ló fi kànkàn sí tí wàá máa fi wẹ̀. Tó bá ti wẹ̀ ẹ́.
Ó mọ̀ lójú ayé, ó mọ̀ nínú ẹ̀mí, ó mọ̀ nínú ara. Àwọn ẹ̀mí òkùnkùn àti ẹgbẹ́kẹ́gbẹ́ tó bẹ́ẹ̀ fíra ẹ̀ wá jìnnà sí ẹ. Nígbà náà ni ìṣẹ̀dá ẹ̀ á wá da òmìnira. Ìwọ náà wàá máa náwó sí nǹkan, wàá máa ní àṣeyọrí, wàá bọ́ lọ́wọ́ ní pé ó lẹ́gbẹ́, ó lẹ́gbẹ́. God bless you. Ó ṣe rere. Má gbàgbé share message yìí, nítorí Ọlọ́run ló ń fẹ́ bá ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn pàdé. Ìwọ náà wúlò fọlọ́run, èmi kọ́ ló ṣe fún. Tó o bá share message yìí káwọn èèyàn míì lè rí, ó wúlò fọlọ́run ni. Ìwọ ti rí, o ti gbọ́, o ti mọ̀ òtítọ́. Bẹ́ẹ̀lì ní ìwọ yóò mọ̀ òtítọ́, òtítọ́ yóò sì sọ ọ́ di òmìnira. Ìwọ ti mọ̀ òtítọ́, ìwọ náà tún share káwọn. Kì í ṣe torí tèmi. I don't build traffic. Mi ò ní time wọ́n build traffic. I am not a blogger, but share ẹ̀ kó fi ran Ọlọ́run lọ́wọ́, torí pé Ọlọ́run náà fẹ́ bá ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn pàdé. Ẹni tó bá dẹ̀ ṣiṣẹ́ fọlọ́run, ah, ẹni òun náà tó o bá ṣe fọlọ́run, tó mọ̀ pé Ọlọ́run ló ṣe fún, ìwọ fúnra ẹ̀ wàá rí èsì, ìwọ fúnra ẹ̀ ló máa pè mí. Tó o bá fẹ́ bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, àbò oníbèrè tàbí òun lálàá, o mọ̀ tún máa láì, nítorí àlá ṣe kókó. Mo máa ń tẹnu mọ́, àlá èèyàn ní ayé èèyàn o. Ẹni tó bá ń lálàá ṣùgbọ́n tí òun kà sí, tó fi ń ṣeré, tó ń pátì, irú ẹni bẹ́ẹ̀ kò ní pẹ́ bára ẹ̀ ní kòtò. Lórúkọ Jésù, ò ní bára ẹ̀ nínú kòtò. Yóò dára fún ọ. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, nọ́mbà mi ni +2347037993902, 234, +2347037993902. Lẹ́ẹ̀kan sí, +2347037993902. Ẹni ìpè Olúwa Olúfẹ́mi Ọmọbádégbóyèga. Yóò dára fún ọ. Tó o bá fẹ́ bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀ sí WhatsApp. Dárúkọ ẹ, dárúkọ ìlú tó ń gbé, sọ ìdí tó fi fẹ́ bá mi sọ̀rọ̀, sọ síbẹ̀, sọ sí voicemail, kó ṣe fún mi sínú WhatsApp. Mi ò ń receive oní pípè kan pè mí ní orí call directly, á ṣòro díẹ̀ torí mo lè wà ní program, mo lè máa dáwọn ènìyàn lóhùn lọ́wọ́ ní àwọn tó wà nítòsí. Ṣùgbọ́n nítorí ìwọ tó wà lọ́nà jíjìn, sọ̀rọ̀ sí voicemail fún mi sórí WhatsApp mi. Add nọ́mbà ẹ̀ sí WhatsApp, sọ̀rọ̀ sí voicemail síbẹ̀. Tí ó bá kàn ẹ́, máa dá ẹ lóhùn tó máa tẹ́ ẹ lọ́rùn. Mi ò ń gbé fóònù fún PA. Èmi fúnra mi ló ń ṣe ìránṣẹ́ tọ́lọ́run rán mi. God bless you. Yóò dára fún ọ. Ó ti ṣeé ṣe fún ọ. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.